Ní lòní jẹ́ ẹni tá a bẹ̀ lọ́wẹ̀. Ẹ̀yin èèyàn wa, iṣẹ́ tẹ́ tún rán wa la tún fẹ́ jẹ́ lọ́jọ́ tèní. Àwọn kan máa ń sọ wípé àwọn ìlú kan wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire, tí wọn ò bára wọn ṣọ̀rẹ́, ṣùgbọ́n wàá jí ó máa yé yín wípé odù tó dá ìwà ló jọ bí gbogbo wa. Ọ̀rẹ́ ń bẹ láàrin àwọn ọmọ kóòtù òjíire. Bẹ́ẹ̀ ni bá a bá wo ìlú Òkè Ìlá àti Ìlá Ọ̀ràngún, a ó rí wípé ọmọ ìyá kan ṣoṣo ni wọ́n. Oríkì kan ṣoṣo náà ló pa wọ́n pọ̀ tí wọ́n fi jẹ́ ọmọ kóòtù òjíire. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ sẹ́nu ẹni tó ní ọ̀rọ̀ gangan tí ó bá wa lọ sí ìlú Òkè Ìlá láti jẹ́ ká mọ̀ wípé Òkè Ìlá àti Ìlá Ọ̀ràngún, ọmọ ìyá la jẹ́ nílẹ̀ kóòtù òjíire. Ẹ kú ìkàlẹ̀, Pòdásọ́lá Ọ̀làdùnjòyè lèmi ń jẹ́.
Bí títí takùn dínà à ń lọ, àmọ́ ń lòkè
Lá o àkọ́rá.
Òkè lánilé ìlánilé o.
Àmọ́ ń ròkè lá o àtọ̀rá.
Bí títí takùn dínà o.
Àmọ́ ń ròkè lá o àtọ̀rá.
Òkè lánilé ìlánilé o.
Àmọ́ ń ròkè lá o àtọ̀rá.
Ó dára, ó dùn ara mi. Lápẹ̀kẹ́ ọmọ tápà mọ́ olùgúdú mọ́ mú bọ́yá mo lùfẹ́ mú jákè odò. Tí bá lọlé àwọn bàbá mi gan mo mọlé wọn. Ọba ròyìn káyé o. Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je. Mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Torí kọ́ba mọ́ bá a pa mí. Àrọ́bà fi ń lọ bá a pa. Ọba òní pa mí, ó tẹ̀mí dìran. Èmi Àpèkẹ́ ọmọ tí sọ dídùn nínú ọ̀rọ̀. Ìgbọràn ò ní bá wọn ládùn méje. Ìgbà takele takele kan mọ̀mọ́ ní bá wọn ládùn tẹ̀wé. Títí ayé orin mi yóò máa dùn náà ni. Èmi náà kúkú kọ́ mẹ́bí Ẹlẹ́dùmarè ọba ni o. Èmi Àpèkẹ́ ọmọ tí sọ dídùn nínú ọ̀rọ̀. Ọba ròyìn káyé o. Ọba ròyìn káyé o. Tí bá lọlé àwọn bàbá rẹ̀ gan mọ́mọ́lé wọn. Ọmọ lókè ládé, ọmọ lóko níkẹrẹ, ọmọ àṣàgbé ọ̀gẹ̀dẹ̀ bí ẹni lè bẹ́ẹ̀ kan sú. Ìsúnbẹ nílé, ìsúnbẹ lóko, mọ lódodo ọmọ ẹkẹ rí ehun. Ọmọ arútú olú òkun lọ́ọ́ sí ọmọ ògbẹ́gun gbẹ́lá, ọmọ àmì lọ́mísà ògùn. Ìlà ń bẹ lóko, ògùn lùgbẹ́rẹ́dù, ọmọ kámúlájẹ kámọ́ ògùn gbọmọ láyé wo dá mi lójú. Ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ náà ni bàbá mi. Ọmọ ìyá ni wá o, ọmọ ìyá ni wá, Òkèlá pẹ̀lú Ìlà.
Ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá ni wá.
Ọmọ ìyá ni wá o, ọmọ ìyá ni wá, Òkèlá pẹ̀lú Ìlà o.
Ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá ni wá.
Tọ́ bàbá rẹ̀ bí bàbá lọ́wọ́lọ́wọ́, bàbá ràjò, bàbá rọ lọ́rọ̀ lọ́rọ̀, bọ́bìnrin bá làtà ilé ọkọ rẹ̀ ní kọ̀là lọ. Èmi láyá láàdé ẹlẹ́dìdì ògbó mọ́kí èjì àgbẹ̀niyá fàyàfà láàdé ní kówó kò ní. Mo rí ọjọ́, mo rí ọyálá tí yálà ṣekú pẹ́ mú akérègbèsì kọ́rẹ́ ìlókè ọba jẹ̀kẹ́rú márùn ní ìyá ni o. Àràrún lẹ́mí sí i mọ́. Mo mọ yé ẹsẹ̀ lẹ́sẹ̀, mo mọ ní mo wọ́, mo mọ sekú tilé, mo mọ sekú tiyé, mo mọ fúnni lẹ́gbàá òsì ẹni abúlọ́sẹ̀hún láàdé ni ó tètè fún mi lẹ́gbàá yìí ṣáájú. Yóò bá yá ẹlẹ́gbàá ẹ̀gbìn ọmọ ojúbú ni ó rẹnu èpè gbọ́dọ̀ pápó ẹsẹ̀. Àbọ̀ mi mọ̀ rẹ́ o, àtọ̀kẹ́ o, àbọ̀ mi mọ̀ rẹ́ o.